Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣeun. Elédùmarè ṣeun.
Oh yes.
Mo ń jẹ Ọlọ́run lógo.
Olúwa ṣeun.
Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ọba tó ní ilé ayé. Ó balẹ̀ fún bàbá o.
Kábíyèsí.
Tí a rí ọdún yìí ní
ayọ̀ àtàlàáfíà.
Ayọ̀ àti àlàáfíà.
Olúwa ṣeun.
Ọ̀pọ̀lọpọ̀ la jọ wọnú ọdún tó kọjá tó ti filẹ̀ bóra bí aṣọ. I thank God for today. I give glory to Almighty Father.
Oh yes.
For be there for me. I'm here. Tóyìn Kọ́ládé, Ìyálájé Oòduà. Gbogbo ète wọn, gbogbo èrò wọn, asán ló bọ́ sí.
Oh yes.
Bọ́wà náà ni.
Oh yes.
Elédùmarè wà pẹ̀lú wa.
Olúwa ṣeun.
Lórí jíjẹ, lórí mímu, lórí iṣẹ́, lórí ọmọ, lórí níná, lórí lílò, lórí ọkọ, lórí ilé, lórí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi.
Oh yes.
Ó ní, ó ṣé mo rí àánú gbà. Ẹ ṣé mo rí àánú gbà.
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ẹ ṣé a rí àánú gbà. Ẹ ṣé a rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Hello. Fún mi kọ́ náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.